Ṣẹ̀rí njọ́ tí Mohbad kú gangan yẹn, ẹ má blame àwọn tí ò jẹ́wọ́ o. Wọ́n ti múlẹ̀. Àdúrà ti lá ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ Mohbad gangan ló fi múlẹ̀. Àfáà tó wá, wọ́n yìí bá mi wá fọ́tò ẹ̀ ni. A máa drag àfáà yẹn táyé máa fi bàjẹ́ sórí íńtánẹ́ẹ̀tì ni. Àfáà tó wá ló ṣe gbogbo ètùtù yẹn fún wọn. Wọ́n ti múlẹ̀, ẹ̀jẹ̀ Mohbad dẹ̀ ló fi múlẹ̀. Ẹ wá múlẹ̀ o, ẹ múlẹ̀ o, tí ẹ bá bọ́ síta kẹ́ sọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ̀jẹ̀ Mohbad yẹn náà ló máa pa yín. Mo dẹ̀ ń gbọ́ gbogbo ọ̀rọ̀ yìí lánàá, mo dẹ̀ ń ké, mo dẹ̀ ń gbọ̀n. Ṣé rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn, wọn envisage ẹ̀ rárá, wọn envisage ẹ̀ rárá, wọn ò mọ̀ pé bó ṣe máa rí nì. They never thought of it. Ibi tá ilẹ̀ tí máa mọ̀, ẹ lọ wo gbogbo ọ̀rọ̀ gbogbo wọn, ẹ rí pé kò align, kò dọ́gba, because wọn plan ẹ̀ débẹ̀ yẹn. Wọ́n ti wò pé àwọn máa sín, wọ́n ti mọ̀ pé bàbá Mohbad máa wá yọjú tó tún máa fi plan fún. Wọ́n ti wò pé àwọn máa sín, àwọn dẹ̀ máa sọ fún bàbá pé òótọ́ dẹ̀ níṣẹ́ mọ̀. Gbogbo ẹ̀yin Yorùbá, ẹ má jẹ́ ká parọ́, a lè fojú ròkọ ọmọ. God forbid, tọmọ ìyá Mohbad àbí Wùnmí àbí anybody bá kú sìn, àwọn ọ̀tá wa nìyẹn. Tó bá kú sìn, abiyamọ kì í fojú rọmọ. Ṣe rí tí bàbá fojú rí yẹn gan, bàbá ò believe ló ṣe lọ sókè, ló ṣe kọ́kọ́ lọ wọ ọmọ yẹn ní yàrá tó yẹ pé duvet cover ẹ̀jẹ̀ tẹ́jẹ̀ kún lórí bed. Wọ́n wá pè pé dájẹ́ ẹ̀ máa bọ̀. Tó bá mọ̀ pé bàbá máa lọ sókè ni, kẹ́lẹ́ mọ̀ pé wọ́n expect bàbá rárá. Last decision wọn ni pé kí Wùnmí sọ pé kí bàbá gbé. Ṣé ń gbọ́ mi? Òkè tí bàbá lọ yẹn, wọn ò mọ̀ pé bàbá máa lọ síbẹ̀ gan. Ṣe pé bàbá ti gòkè tọ́kọ́, bàbá ẹ má bọ̀, ó wà ń bí. Wọ́n ti ready láti lọ sin ọmọ yẹn. Now ìyá Mohbad, wọ́n tún ti fi elephant àti etí elephant sí mi létí. Oríṣiríṣi gift orí TikTok yìí máa fọ́ ni o. Ẹ ṣé, God bless you. Ṣé ń gbọ́ mi? Now kí ni wọ́n fẹ́ fàyọ? Ṣé ń gbọ́ mi? Gbogbo wa la mọ̀ pé a kì í rókò ọmọ sójú lóòótọ́. Bàbá tó rí gan, bàbá ò ní choice mọ́ ni, ó ti dójú ẹ̀ ní. Àìmọye àdúrà, àìmọye gbogbo nǹkan tó dẹ̀ máa ṣe kó má ṣe lóko àkùfà. Ìyá Mohbad wá ń sọ lórí chat yẹn lánàá pé òun ní kí bàbá má lọ sin ọmọ yẹn, ipe kò tí ì kú. Ìyá Mohbad wá sọ fún wa, ọmọ tí Dàróṣà ti embalm, ọmọ tó ti gbé lọ sí Presky Hospital, tí doctor tó wà ń bẹ̀ ó ti confirm Mohbad dead on arrival. Ìyá Mohbad sọ wípé lórí burúkú ni ẹ, dìmọ́ tó bá ṣe ń bọ̀tà dìbò làṣírí yín máa tú. Ìwọ sọ pé ó sọ fún bàbá Mohbad pé kó má tí ì sin Mohbad, wípé kò tí ì kú, àbí? Ṣé ọmọ tó ti gbé lọ sí hospital tí doctor ti confirm pé ó ti kú lóní kọ́ má tí ì sin? Bàbá Mohbad dẹ̀kọ́ ló sin ọmọ yìí wọ́n lórí burúkú obìnrin ìyá Mohbad. Ṣọmọ tí Dàróṣà ti embalm tó ti gbé sábẹ́ abẹ́ staircase tó ti gbé yọ̀ sí lára, ọmọ yẹn lọ sọ pé kò tí ì kú? Ìyá Mohbad, Ọlọ́run á fìyà jẹ ìyá Mohbad. Sórí gbogbo ibi tó wá fojú sí, ìrètí ẹ ó máa já sófo ni. Gbogbo ìrètí tó ń retí lọ́wọ́ Wùnmí tó fi ń ta Mohbad ọmọ ẹ, ó pọ́ ọmọ yẹn fóṣù 9, ó pọ̀ fóṣù 6, ó wá ń fi ọmọ yẹn tàràkà. Lórúkọ Jésù, ò ní láyọ̀ lórí ọmọ mọ́. Bó ti wù kó kéré mọ̀, ìyá Mohbad, ò ní láyọ̀ lórí ọmọ. Ìwọ wá bọ́ta, ó sọ pé ó sọ fún bàbá pé kó má lọ sin ọmọ. Ṣé ọmọ tó sọ pé dead on arrival, àbí ọmọ táàbúrò ẹ̀ Dàróṣà olórí burúkú tó ti embalm jọ, ibo ló ti wá sọ fún bàbá kó má sin ọmọ? Ẹ tún bá mi dìyẹn mú, mo ń bọ̀, ẹ ṣáà hold on, mo ń bọ̀. Ok, ṣé nǹkan tí mo sọ yẹ yín? So that is that. Tẹ bá tún rántí nǹkan tó sọ, kẹ máa rán mi létí nípa ti ìyá Mohbad yẹn. Wùnmí, mo challenge ẹ. Àwọn olórí burúkú apọkọjáyé group ẹ, àwọn olóyìn sọ̀rọ̀ on your behalf. Ṣé ẹ bá ti jọ tí mo ti bust ẹ ipò lọ ṣe DNA mi tí rẹ kó lọ grant interview lẹ́ni kankan. Wùnmí, bọ́ síta kó fi full chest ẹ sọ pé ò lọ ṣe interview. Bọ́ síta ipò ti challenge ìyá Mohbad pé báwo lọ ṣe gbọ́ pé ẹ lọ ṣe DNA. Oníbàwò lọ ṣe mọ́ ọ́fíìsì tẹ lọ. Ó máa ń bá ìyá Mohbad jà lọ́wọ́lọ́wọ́, ẹ máa ń jà, ẹ̀yin olórí burúkú yìí. Ó máa ń bínú gan ipe báwo lọ ṣe mọ̀, ìtorí ìwọ kọ́ ló sọ.
Ìyá Mohbad dẹ́ ń jẹ́ kó yẹ pé ṣèbá arákùnrin kan wá fún òun ní fóònù, ṣé kò lè jẹ́ pé òun náà ló sọ ni? Ẹ̀yin olórí burúkú yìí, ẹ máa para yín gbẹ̀yìn ni. Ọwọ́ ara yín lẹ máa fi ṣera yín. Gbogbo yín pátá, ẹ máa máa bẹ̀bẹ̀ fúkú ni, ẹ máa máa bẹ̀bẹ̀ fúkú ni lórúkọ Jésù, because àwa tá a mọ Mohbad gan, ìtara ń ṣe wá. Ṣé mo mọ Mohbad rí ni? Mi ìgbórí ẹ̀rí láyé mi. Ayiye iye ayiye iye ananananana ananananana awilo logomba ayiye iye. Maria be like Marita. Ìgbà tó kú ni mo ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ gbogbo ẹ̀. Mi mọ nǹkan kan, mi mọ Mohbad rí. Bí aká ní bàbá Mohbad ń kọrin, ó ń kọrin bàbá àrà ń sìn, bí bàbá ṣe ń kọrin bàbá àrà, mo lè rọra ní mo like ẹ̀. Mi ń gbọ́ gbogbo orin ayé. Ẹ kàn ń wò mí báyìí ni, mi ń gbọ́ orin ayé. Mo like orin bàbá àrà kan kẹ máa bí orin bàbá àrà látàárọ̀ dálẹ́, because àwọn àdúrà àti ọ̀rọ̀ ìjìnlẹ̀ lórí bàbá àrà. But ìtara bí amọ̀ ló ta mí. I don't know the family. Peradventure, I might not see them in my journey of life. The only time I'm gonna see Baba Mohbad is when I go to Nigeria in June. Kọ́lọ́ má pa nìkan kan wa. I might not see all of them for the rest of my life. But ara abiyamọ ló ta mí. Ẹ gbàgbé pé yóò bímọ ọkùnrin sí àbẹ́ bímọ obìnrin. Ṣé ń gbọ́ mi? Ẹ kàn wọ́n pé tó bá jẹ́ ọmọ mi níkọ́, tí Wùnmí bá pa Mohbad gbé, ẹ gbàgbé gbogbo àwọn olórí burúkú ọmọ kéékèèké, àwọn ọmọ ẹlẹ́sẹ̀ toothpick, wọ́n máa bìí nípa àwọn lè pa ọmọ gbé ni, tí ò dẹ̀ ní sẹ́ni tó máa bí wọ́n. Wùnmí, àǹtí mi, thank you so much, ma. Wùnmí, mo wá ń sọ fún ẹ lẹ́ni pé tí ọba ayé bá wà lẹ́yìn ẹ, wọ́n ti pé ọba ọ̀run ò sí lẹ́yìn ẹ. Tó bá fi pé òun mọ ọba ayé kọ̀ọ̀kan, ò mọ Ọlọ́run, ò mọ ọba ọ̀run, wàá ṣẹ̀sìn, wàá ṣe ẹ̀sìn. Èmi tí mo sọ bẹ́ẹ̀ ni, gbogbo alátìlẹyìn ẹ, wọ́n máa gbé wọn sí ní lẹ́yọ kọ̀ọ̀kan. Gbogbo alátìlẹyìn ẹ, omi máa tẹ̀yìn wọ́n gbé wọn lẹ́nu ni. Ẹ hold on. Hello PA, hello PA. Ẹni kọ́ bàbá mi. Ok, máa wò sí ẹni kọ́kọ́ tí ẹ má bá mi ju gbogbo àwọn olórí búkú yẹn sínú bin náà. Ok, máa look out. Yeah. Ṣé nǹkan tí mo sọ yé yín? Ṣé nǹkan tí mo sọ yé yín, Wùnmí? Sórí gbogbo àwọn alátìlẹyìn ẹ, ikú máa pa wọ́n ni, wọ́n máa ṣẹ̀sìn àwọn ni. Èmi tí mo sọ bẹ́ẹ̀ ni. Yes, so bí yẹn ṣe rí nìyẹn. Wùnmí, mo ń dúró de challenge ẹ o, mo ń dúró de challenge ẹ. Bọ́ síta, bọ́ síta, kó sọ fún mi pé wojú kámẹ́rà, kó jẹ́ kó ṣe interview fún ẹ, kó sọ pé ò lọ ṣe secret DNA. Tí ì bá gbé ojú lọ́ọ̀yà tó lò yẹn àti orúkọ ẹ̀ bọ́ta, pè mí lọ́mọ àlè. Mo kọ̀ díẹ̀ mi. Má jẹ́ káwọn tó ń bẹ ẹ ń bọ̀, má jẹ́ kí àwọn tó ń bẹ ẹ, má jẹ́ káwọn bloggers ẹ, má jẹ́ kán sọ̀rọ̀ fún ẹ. Ìwọ jẹ́ kán gbé wá fún interview, kó wá fi full chest ẹ, kó wá sọ pé ò lọ ṣe secret DNA. Tí ì bá gbé ojú lọ́ọ̀yà yẹn àtorúkọ ẹ̀ bọ́ta, kó pè mí ní ọmọ àlè. I want you to dare me, dare me. Jẹ́ kó ṣe live interview fún ẹ, kó wá fẹnu ẹ sọ. Mi kì í wo, ṣùgbọ́n bí tẹ́ bá ti rí tó ti sọ, ẹ send ẹ̀ sí mi. Tí ì bá ju ṣọba pé bẹ́ẹ̀ ṣe díẹ̀ mi nìyẹn lórí ọ̀rọ̀ olórí burúkú ọmọ táwọn yẹn táwọn wò ó sórí ẹ̀bà tàmàlà tó ń rò fún wọn lọ́wọ́, ó máa tó jiná. Mi lọ́rọ̀ bẹ́ẹ̀ sọ táwọn, mi lọ́rọ̀ bẹ́ẹ̀ sọ. Kàrímọ́, orí tiẹ̀ ti burú, orí ẹ̀ ti burú. Ìwọ lórí burúkú ọmọ játijàti, à ń gbòòrò mọ́dọ̀ ẹ lọ́wọ́ ikú. Ìwọ lòun ànáàsì káwọn kan lọ follow èèyàn kan ipò ń ṣe fídíò lánàá. Olórí burúkú ni ẹ, ẹ̀rù ayé aláìníròònú ara Galatia. Àṣìírí ẹ náà ló bọ́ta ló fún wa narrative pé Mohbad orí ò pé. Àṣé ò tiẹ̀ mọ Mohbad yẹn rí? Àṣé last year gan ni wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ Mohbad. Ó dẹ̀ bọ́ta, ó gbó lórí burúkú ṣàwòrò idẹ yẹríǹgì àti ṣéènì, ó gbé yẹn sọ́rùn, ó lọ sọ́dọ̀ Daddy Freeze. Olórí burúkú oní ring light sọnù, ó lọ ń ṣe interview jọ́nà bíi pé ó wà ń bẹ̀.
Ọmọ Mohbad délédélé ni. Gbogbo history ayé yín lọ gbé síta yẹn. Kàrímọ́, mo challenge ẹ, bọ́ síta kó sọ pé rọ́ ni gbogbo history tí mo pa yẹn. Ṣé wọ́n pé wọ́n lọ kọ́kọ́ fún mi challenge? Mo dẹ̀ ní kó lọ síbàdàn kó lọ mú challenge ńbẹ̀. Mo ń wò ṣe fún ẹ tẹ́lẹ̀ ni. Kàrímọ́, èmi challenge ẹ, bọ́ síta kó sọ pé gbogbo history family ẹ tí mo gbé síta yẹn, kó sọ pé rọ́ mo pa. Wọ́n lẹ́lẹ́fọ́ ó ní hò ó lẹ́fọ́ òun ò ṣe tàkìtàn. Ṣé mo dárúkọ yálà ìyá ẹ ni? Ìwọ wá ń sọ pé èmi ti drag wọ àbó lórí burúkú ni ẹni tó bá ṣẹ̀ṣẹ̀ máa drag ẹni. Tẹ́ ẹ bá pa ọmọ ọlọ́mọ, ṣé mo máa drag ẹni? Oníwọ ti drag ẹ, èmi ti drag ẹ, ìwọ ò lè wá sọ́dọ̀ tèmi. Ìwọ ṣé wọ́n fẹ́ wá sọ́dọ̀ tèmi ni? Ṣé mi máa gbà ẹ́ láyè ni? Tí n bá tún gbọ́ orúkọ mi lẹ́nu ẹ, Kàrímọ́, tí n bá tún gbọ́ orúkọ mi lẹ́nu ẹ, mo rí bí gbogbo wọn ṣe ń gbọ̀njọ yẹn. Orí pò ní confidence. Wọ́n ti kó ẹ láyà jẹ, olórí burúkú ẹ. Wọ́n ti kó ẹ láyà jẹ. Ṣó tiẹ̀ jẹ́ kó bọ́ta kó sọ̀rọ̀? Ṣùgbọ́n ti kó ẹ láyà jẹ, ẹ̀yin olórí burúkú tẹ́tí jọ múlẹ̀, tẹ́tí jọ múlẹ̀. Tí bá tún gbọ́ orúkọ mi lẹ́nu ẹ, ò ní ṣan tó dájẹ́. Àdírẹ́sì ẹ kúkú ti wà lọ́wọ́ mi, àdírẹ́sì gbogbo yín ti wà lọ́wọ́ mi. Ìyá Mohbad, tí tó bá mú ẹ, wọ́n á nù ẹ, wọ́n á reset brain ẹ. Wùnmí, múra sí sọrí tó bá ti ń jáde sí. Wùnmí, má gbé ọmọ yẹn dání o. Tó bá ti gbé dání báyìí, wọ́n máa gbà á lọ́wọ́ ẹ̀, wọ́n máa lọ gérun ẹ̀. A máa gérun ẹ̀. Sọ pé mò ń parọ́ ni? A máa gérun ẹ̀ tó máa ṣe live DNA fún wa báyìí. Wùnmí, mo kàn fún ẹ, mo kàn ń ya ẹ létí ni, mo ń ya ẹ létí inú. Má gbé ọmọ yẹn jáde mọ́ o. Gbogbo èèyàn tí ojú wo, anywhere tó bá ti mú ẹni, wọ́n máa gba ọmọ yẹn lọ́wọ́ ẹ̀, bó jẹ́ irun orí ẹ̀, bó jẹ́ aṣọ ẹ̀, anything jọ yẹn a máa gé. Ṣe sọ pé mò ń parọ́ ni? Ṣé Fálànà ní kó máa sá, kó má gba DNA torí ẹ ti lọ, ẹ ti mọ̀ pé kò ṣe Mohbad ló lọ́mọ. Èmi mọ̀ pé ò ní wá sí coronavirus ní Wednesday náà, ṣùgbọ́n anywhere ibi tí mo sanwó dé ni, anywhere tó bá bí ìyá láìjà ẹ̀dá, bọ́ sí títì kò ṣe live video. Tó bá gba ọmọ yẹn lọ́wọ́ ẹ̀kọ́ gẹ̀rùn ẹ̀, ká lọ ṣe DNA kí gbogbo ayé rí pèmí lọ́mọ àlè. Mo bá yín kẹsẹ̀ kọ ṣòkòtò kan náà ni, mo bá yín kó ẹsẹ̀ pọ̀ ṣòkòtò kan náà ni. Tó bá bí ìyá láìjà ẹ̀dá, tún gbé ọmọ yẹn jáde, gbé ọmọ yẹn jáde. Gbé èmi, mo challenge ẹ̀wọ̀n mi. Tó bá bí pọ̀ rí ìyá láìjà ẹ̀dá, gbé ọmọ yẹn jáde. All eyes are on you. Kò síbi tó lè rìn sínsìn, wọ́n máa gba ọmọ yẹn lọ́wọ́ ẹ̀, àdè máa gé wọn ẹ̀. Kò sẹ́ni tó máa pa ọ́, a máa gé. Thank you. Ìwọ tó send the voice note mi yẹn, mi lè gbọ́ voice note. Tó bá pọ̀ ní information, send ẹ̀. Mi lè gbọ́ voice note nísìn. Yeah, that is that. Tí má tún ti rántí ọ̀rọ̀ mi, máa padà lọ. Mi ìfẹ́ jẹ́ ká pẹ́ rárá. Ẹ jẹ́ ká padà lọ. Ẹ jẹ́ kí n lọ sí another. The second one is Wàsíù Àyìndé. Ẹ bá mi pé Wàsíù àgbàyà. Ẹ̀yin Wàsíù fans, ẹ má bínú o. We have to be we ó jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀ mi tàdé. Ṣé ń gbọ́ mi? Ṣe mọ̀ pé fídíò kan lọ viral lánàá? Ṣé ń gbọ́ mi? Tó sọ pé Wàsíù máa ń fìyà jẹ àwọn tó ń ṣiṣẹ́ fún. 32 years ni bàbá yẹn ti bá ṣiṣẹ́ tí ò rí nǹkan kan mú lọ sílé. Ṣé rántí pé mo sọ chat yẹn níjọ́ Friday? Ok, wọ́n ní saliva is okay. Ẹ ṣe pé ọmọ yẹn náà ó lè má lanu, ó lè má lanu. Ẹ jẹ́ ká sáré gérun ibi tá a bá ti mú ṣọ́ọ̀bù ká fi kó ẹnu, àwọn ọlọ́pàá lè débẹ̀. Àti mo ti sọ fún gbogbo àwọn tó ń ṣọ́ kiri, kán mú scissors dání, kán mú scissors dání. Ẹ jẹ́ ká gérun, ẹ má worry. Saliva ti pọ̀jù, irun ló máa wà òkè. Ọmọ yẹn náà yá ìlójọ tó bá lọ ṣe báyìí nǹkan tó lè rí nǹkan kí bọ ẹnu ẹ̀, ṣùgbọ́n tó bá ti gbà báyìí máa tí bọ̀ ni. Àfi kó yá lọ dán rí fọmọ yẹn o. A lè lo saliva because ọmọ yẹn náà ìyá ìlójọ bó ṣe máa ṣẹnu ni. Kọ́dẹ̀ tó lè fi nǹkan tó máa fi kó tọ́ kọ́ tó lè kí bọ lẹ́nu, ọlọ́pàá ti débẹ̀. Èmi ṣáwọn ọlọ́pàá yẹn náà wò mọ́ṣẹ́ wọn ṣe ni, èmi máa bá wọn ṣe. Nǹkan tó ṣẹlẹ̀ ní ẹ̀sọ́, ẹ má jẹ́ ká lo saliva. Saliva a máa pẹ́ lórí mi. Irun ni mo ní kọ́ gé. Mo ti fún ọ lówó scissors, mo ti fún ọ lówó. Investigative blogger ni, investigative blogger. Wọ́n máa gé irun yẹn ni. Èmi tí mo sọ bẹ́ẹ̀ ni, a máa dá gbogbo ẹ̀ sírọ̀fù gbẹ̀yìn ni. A máa dá sírọ̀fù ṣẹ́nẹ́ ya wèrè ni. Tẹ́ ẹ̀ bá tètè ṣe normal, a máa dá sírọ̀fù ni. Ẹ̀hẹ́n, ẹ jẹ́ ká máa sọ lọ. Ṣáà pé mo bọ́ta lánàá, mo sọ̀rọ̀ Wàsíù, ṣe rántí tí mo sọ pé Wàsíù ó ń fìyà jẹ àwọn òṣèré ẹ̀? Ṣe ń gbọ́ mi náà? Kí ni mo wá fẹ́ sọ? Wàsíù, àgbàyà níyìn o, àgbàyà níyìn o. The earlier you know that, Wàsíù, the better for you. You are old, but you don't behave You don't act your age, Wàsíù. Wọ́n sọ pé ó ṣẹ̀. Ṣé Wàsíù mọ̀ pé tílù bá ti ń dún ládùújù, gbàm gbàm gbàm, ó ṣetán àti ya ni? Wàsíù of 5 years ago, ta ló tó gbéná wojú ẹkùn ẹ? Wàsíù, tó bá ti wá ń di gbà wọlẹ̀, Ọlọ́run ń fún ẹ lára ni. Ọlọ́run sọ fún ẹ pé kò ṣe normal. Ọlọ́run ẹ sọ fún ẹ pé your end is near. Ewé máa sunko. Wàsíù, am I communicating? Wàsíù, o lè má rò bí mo communicate, kò ní ìdí kò dá mi lò. Wọ́n sọ pé 32 years ni bàbá yẹn fi bẹ́ẹ̀ ṣiṣẹ́. Bàbá yẹn ò rájé jẹun dé pípé pé ó fẹ́ kọ́lé. Ẹ̀yin olórí burúkú táyé yín ti bàjẹ́. Abíọ́lá Oríṣirílẹ̀, get in here. Alábòsí ni ẹ. Ọmọdé ìwọ náà gbé dání yẹn. Tọmọ ẹ bá lọ ṣiṣẹ́ lọ́dọ̀ èèyàn lọ́la, tọ́wọ́n parọ́ ọmọ, báwo ló ṣe fẹ́ kórí fún ẹ, Abíọ́lá? Ẹ̀yin wá ń gbé fídíò lórí burúkú jáde. Ìwọ àti bọ̀bọ̀ tó ugly, the ugliest presenter ní Nàìjíríà, Goldmine TV, the ugliest presenter ní Nàìjíríà. Èèyàn tí ugly láyé mo rẹ tó ugly tó máa yẹn. Ẹ wá ń gbé fídíò, ẹ wá ń gbé fídíò, ẹ fẹ́ máa fi debunk nǹkan táwọn èèyàn sọ. Ọlọ́run á fìyà jẹ gbogbo yín. Máa yìí sọ pé òun ò rí lé kọ́ gbogbo ìgbà tóun bá Wàsíù ṣiṣẹ́. Ẹ̀yin wá lọ gbélé kan jáde, ẹ sọ pé máa yẹn, ìgbà tó ń bá Wàsíù ṣiṣẹ́ ló kọ́lé yẹn. Máa elaborate ẹ̀ fún gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí lọ́sàn-án yìí. Ìgbà tó bá Wàsíù ṣiṣẹ́ kọ́ ló kọ́lé yẹn o. Máa yẹn ti fi Wàsíù sílẹ̀, ṣe pé ó ti kọ́kọ́ lọ ṣọyẹ yín. Ìgbà tó lọ yẹn, ìlú òyìnbó ló wà. For good 4 years ló fi wà nílùú òyìnbó. Time tó wà nílùú òyìnbó ló kọ́lé yẹn, kò ń ṣe time tó bá Wàsíù ṣiṣẹ́. Ẹ bá mi gé fídíò yìí kí gbogbo àwọn olórí burúkú tó ń gbé fídíò òṣì, ẹ bá mi kọ́ tiẹ̀ kó wọ́ gbogbo ayé. Ìgbà tí máà yẹn wà nílùú òyìnbó, lẹ́yìn tó fi Wàsíù sílẹ̀, ó wà nílùú òyìnbó fún 4 years ló fi kówó jọ, ló fi kọ́lé tẹ́rí tó ń gbé kiri yẹn. Kò ṣègbà tó mọ Wàsíù. Ẹ bá mi ṣe yẹn ní number one. Number two, Portable, get in here. Pokotua, bí ṣe láìkẹ́ kó Pokotua, màá sọ̀rọ̀ fún ẹ lọ́sàn-án yìí. Pokotua, ìwọ sọ pé bàbá yẹn ó ní Wàsíù ò dá, Wàsíù ò dá. Kí ló padà lọ fún tí Wàsíù ò bá dá? Pokotua, come here. Ìwọ kìíní burúkú játijàti. Ìgbà tí kò gba gidi, kò gba gidi ló jẹ́ ká mọ̀ ẹ́. Ìgbà tó mú ẹ lọ sọ́dọ̀ Ọlámídé, kí ló bọ́ta sọ? Ó sọ pé wọ́n ń rip ẹ, wọ́n ń rip ẹ, wọ́n ń rip ẹ. Náà mo fẹ́ sọ kíríkọ̀ fún yín nínú. Àwọn èèyàn ń blame máa yẹn pé kí ló mú máa yẹn tó padà lọ. Ọ̀rọ̀ máa yẹn dàbí ọ̀rọ̀ Mohbad ni. Ṣe rántí pígbà tí Mohbad kúrò ní Marlian House, Mohbad sọ pé òun ò rẹ́ni pé òun ò rẹ́ni fóun ṣẹ́. Tóun bá ti lọ sí anywhere yìí pé òun wá ṣẹ́, ó ní tó bá ti pé ṣe mọ̀ pé everywhere wọ́n máa pe àwọn tó fi ṣe reference, record label tó ti kúrò. Ó ní tó bá ti pé Marlian House, wọ́n máa ní kó má dáhùn lóhùn, para òun ò yá. So Mohbad was so much frustrated. The same thing ló ṣẹlẹ̀ sí bàbá yẹn. Ìgbà tí bàbá yẹn kúrò lẹ́yìn Wàsíù, tí bàbá yẹn wà ní London, kò rẹ́ni fún níṣẹ́ because everybody ń bẹ̀rù Wàsíù pé táwọn bá lọ gbà á, táwọn bá lọ gbà á, Wàsíù máa bá wọn jà, Wàsíù máa ṣèkà sáwọn. Ṣé ń gbọ́ mi? Bàbá yẹn, nígbà tí wàhálà yẹn pọ̀, tí sufferness yẹn pọ̀, nǹkan tó mú òun padà lọ sọ́dọ̀ Wàsíù nìyẹn, because gbogbo òbí tóun ń dé kò sáláàánú, gbogbo ẹ̀ dí fóun. Even lóyìnbó tó wà níbí tó tún wò pé òun máa ráwọn èèyàn pò òun láti wá lùlù, wọn ò pé, because Wàsíù ti connect mọ́ gbogbo wọn. They frustrated that guy. That was why he went back to Wàsíù. Kò ṣe pé ó ń dùn wọ́n nínú láti padà. Ṣé ń gbọ́ mi? Eléyìí tó wá ṣe yìí, ṣe mọ̀ pé àwọn méjì ló kú nínú band Wàsíù ńgbà kan? Negligence ni o. Ṣe rí ìwà Wàsíù àti ìwà Wùnmí àti ìyá Mohbad, ó jọra wọn. Àìmá jẹ́ kí Wàsíù jẹ́ káwọn people yẹn lọ treat ara wọn lọ fi kú. Náà ìgbà tán wá kú, ẹ máa bá mi gbọ́ o, Wàsíù wá sọ pé kọ́ má bàa ṣe ikú yẹn ní ṣísẹ̀ ń tẹ̀lé. Ẹ máa gbọ́ o, ẹ̀yin onílàkà èèyàn, mo bá wí lọ́sàn yìí o.
Wàsíù lè bọ́ta fún mi kó kọrin fún mi o. Èmi náà ti record orin tí máa kọ fún yín. Èmi ò gbéná wojú ṣe anybody. I say it as it is. Ṣé ń gbọ́ mi? Ìgbà táwọn méjì yẹn wá kú, Wàsíù wá sọ pé kán wá lọ ṣiṣẹ́, kán wá lọ gbàdúrà kókù má máa tẹ̀léra wọn. Ṣé ń gbọ́ mi? Ìgbà tó máa mú wọn délé àdúrà, ó di ọ̀dọ̀ babaláwo nílọrin. Ṣèbádùúrà rẹ̀ sọ pé káwọn wá gbà. Kí ló dé táwọn máa wá sọ́dọ̀ babaláwo? Àwọn tó lọ lọ máa yóò tẹ̀lé wọn. Ṣẹlẹ̀ mọ́ pé tó bá ti ń challenge Wàsíù, tẹ́ ti ń dúró pé ẹ lágídí, ó ti di ọ̀tá ẹ̀. Náà kí ni wọ́n fẹ́ fàyọ? Àṣẹ gbogbo uniform táwọn people yìí máa ń wọ̀ tó máa fi ń lùlù lẹ́yìn Wàsíù, owó ara wọn ló fi ń rà. Ṣé bẹ́ẹ̀ ni Wàsíù burú tó ni? Ṣé bẹ́ẹ̀ ni Wàsíù wà callous tó ni? Wàsíù, I challenge you to go and grant an interview. I want you to grant an interview to challenge this man that is lying. Babaláwo ní Ọ̀tà. Ṣé ń gbọ́? Wàsíù, má gbé orin òwe sí. Má ràn òpònú ọ̀dẹ̀ ugly mùtẹ́ẹ̀tẹ́ oríṣirílẹ̀ àti Goldmine kan máa bẹ́ẹ̀ update òfò kan. Wàsíù kò nídìí kó wá bá mi. Lọ bá any television house, challenge máa yìí. Aṣọ táwọn máa yìí máa ń wọ̀ tó máa fi ń lùlù lẹ́yìn Wàsíù, owó ara wọn ló fi ń rà. Wọ́n wá ní tó bá ti wọṣọ tán, tó bá ti faṣọ ṣeré tọ́tọ́ ti làágùn sí, Wàsíù máa ní kọ́kọ́ wá fóun. Who does that? Kí ni Wàsíù faṣọ wọn ṣe? Aṣọ tó rà fún wọn, báwo ló ṣe máa ní kọ́ máa kó aṣọ yẹn wá? Ọ̀rọ̀ pọ̀. Ẹ lọ follow YouTube bọ̀bọ̀ yẹn, ẹ máa lọ wo gbogbo ẹ̀ nínú YouTube. Mi fẹ́ play ẹ ni because interview yẹn gùn gan. Máa yìí ló sọ gbogbo ẹ̀, ọ̀rọ̀ pọ̀ nínú interview yẹn. Ṣé ń gbọ́ mi? Báwo ni Wàsíù ṣe máa sọ pé aṣọ tó ti wọ̀, tó ti làágùn sí, tó ti fi lùlù, ìwọ kọ́ ló rà fún wọn? Ṣe pé tó bá pé òun ló rà fún wọn, a máa sọ pé ó lẹ́tọ̀ọ́ láti gbà. Tó bá ti wọṣọ tán, wà wá ní kọ́ lọ mú aṣọ wá. Bàbá yìí dẹ̀ sọ pé òun ò máa ṣe òun sílẹ̀. Ó ní àtìgbà yẹn lòun ti ń ṣe Wàsíù. Ṣé ń gbọ́ mi? Wọ́n ní nínú WhatsApp group wọn náà, Wàsíù kì í fún wọn ní advance pé à ń lọ ṣeré bíbá ilé ni o. Wọ́n ní máa yìí ó fọṣọ ńjọ́ yẹn, aṣọ ògbẹ. Ó nínú ibẹ̀ lọ sọ pé àwọn lọ ṣeré lọ́sàn-án yìí o. Máa yẹn dẹ nǹkan tí máa yìí fi kúrò lọ́dọ̀ ẹ̀ nìyẹn o. Ṣé ń gbọ́ mi? Máa yẹn dẹ̀ débi tó ti máa ṣeré, kò wọ uniform tiẹ̀, kò wọ aṣọ tiẹ̀. Wọ́n ní bí Wàsíù ṣe sọ pé òun máa pa àwọn èèyàn, òun máa fọ́ létí. Wọ́n ní Wàsíù bínú gan. Máa yìí wá lóhùn wò pé lórí aṣọ, what is it about that cloth táwọn fi gbọ́dọ̀ wọ̀? Ó ní lórí aṣọ. Bí màá yìí ṣe bínú tó kúrò ńbẹ̀ yẹn pé tó bá yẹ pé lórí aṣọ ló máa fi ní kán na òun, tí ọwọ́ anybody nínú yín tẹ́ bá fọwọ́ kọ òun, ẹ máa jẹ̀bi láyé, ẹ máa jẹ̀bi lọ́run. Bí màá yìí ṣe walk away finally nìyẹn. Ẹ bá wa pé Wàsíù, ṣáwọn ọmọ tó ń tẹ̀lé ló fi ṣẹ́ṣó ni? Táwọn ọmọ tó ń tẹ̀lé ló fi ṣògùn àìkú ni? Ṣé àwọn ọmọ tó ń tẹ̀lé ló fi ṣògùn awọ́rò ni? Tó jẹ́ pé òun ẹ̀ nìkan ló ń gbọ́, ṣé bẹ́ẹ̀ ló mú mi kọ́ tó ni? Ẹ̀yin olórí burúkú wa bọ́ta, ẹ sọ pé máa yín ń parọ́. Báwo lèèyàn ṣe máa gbé fèsì ẹ̀ síta báyìí tó máa dí ẹ̀ Wàsíù láti parọ́ mọ́? Eléyìí ò ń ṣọ̀rọ̀rọ̀, ọ̀rọ̀ abanilórúkọ jẹ́ ni. Tó bá yẹ pé wá parọ́ mọ́ Wàsíù, bẹ́ẹ̀ ṣe máa ṣe orí burúkú nìyẹn. Just because ẹ like èèyàn, ẹ nífẹ̀ẹ́ bá wọn sòótọ́ ọ̀rọ̀. Ẹ wo ìgbà tí bàbá Mohbad tèmi àti wọn ní misunderstanding, I came out and I told him as it is. Ìyẹn ò dẹ̀ sọ pé kájọ tara wa. Báwo lẹ ṣe fẹ́ jẹ́ kí àwọn èèyàn bọ́ta kọ́ máa sọ nǹkan tójú wọn rí? Ẹ wá sọ pé justice for Mohbad, justice for Mohbad. Ṣebí nǹkan tí Mohbad náà sọ ni tó ẹ pa ti listen sí, Mohbad ò bá má ti kú sí. Ariwo tí Mohbad papapapa náà nìkan fi pa bàbá ìbọ́ta ń sìn, ó ń sọ̀rọ̀. Olórí burúkú Abíọ́lá Oríṣirílẹ̀ àti Goldmine TV, wọ́n lọ ń gbé olórí burúkú fídíò àwọn aláyé bàjẹ́ tó ń kọrin fún Wàsíù náà. Ẹ wo bí gbogbo wọn ṣe rí. Wọ́n wò bí ẹni tí ò ní vitamin C lára. Àwọn band boys ẹ̀, àwọn náà ń bọ́ta. Ìgbà táwọn bá Wàsíù ṣiṣẹ́, àwọn kọ́lé méjì. Ẹkún ọ̀la gbogbo yín náà ń sun yẹn. Ẹ fẹ́ máa debunk nǹkan tí bàbá yìí sọ. Ṣé mọ nǹkan tó mì kíyàn mú ìlú gángan kó fi ṣépè ni? Bàbá yìí mú odindi ìlú gángan, ó fi gbá orí, ó fi ṣépè fúnra ẹ̀. Ẹ wá jókòó, ẹ̀yin ìkà, ẹ̀yin ìkà, ẹ wá sọ pé bàbá yìí ń parọ́. Báwo nìyàn ṣe máa gbójú ẹ̀ síta máa parọ́?
Ta ló fẹ́ parọ́ mọ́ Wàsíù? Wàsíù, mo challenge ẹ. Tó bá mọ̀ pé ọmọ yìí ń parọ́, I dare you to sue this man to court. You are evil, Wàsíù. If you don't have anybody to tell you the truth, you are evil. Change your ways before it's too late. Kẹ́ tó ṣẹ̀sìn àwọ̀rò, change your ways. Tẹ́ bá ti rẹ́ ẹni tó ń kọrin bíi tiẹ̀ báyìí, àwọn tún ní gbóhùn ẹni yẹn mọ́. Ẹ wo bọ̀bọ̀ tó kú ní London tó pupa yẹn, bó ṣe máa kọrin ló ṣe ń kọrin náà, àfìgbà tá a gbọ́ pé bọ̀bọ̀ yẹn kú. Ẹ wo Kọ́lá Adénúgà, Kọ́lá Adénúgà, bí kí ló kọ́ ọmọ yẹn, Kọ́lá tó máa ń kọrin bíi tiẹ̀. Ìràwọ̀ bọ̀bọ̀ yẹn wọ omi ni. Wàsíù, kí ló dé? Ṣo fẹ́ gbélé ayé lọ sọ́run ni? Gbogbo nǹkan tó ní yìí, mélòó ló lè jókòó síbẹ̀? Mélòó ló lè ní? Change your ways, you are evil. Àṣírí ẹ̀ ń tú síta díẹ̀díẹ̀ nìyẹn. Ṣọ́ra àwọn ẹranko tó ń tẹ̀lé ẹ. Ṣé ń gbọ́? Ṣọ́ra àwọn ẹranko tó ń tẹ̀lé ẹ yẹn, Wàsíù, tó ń parọ́ pé ìgbà táwọn ọmọ ìwọ bọ́ ṣe rí ẹwà àwọn tó kọ́lé méjì, ibi tí kan ti ń parọ́ pé òun kọ́lé méjì, báwọn tó mọ̀ ọ́ ṣe comment nìyẹn pé irọ́ ló máa pa ẹ̀yìn ilé mi ló ń gbé, ó máa ń tọrọ jẹ kiri ni. Ọkọ̀ lọ pákéjì wọn, wọ́n ní kọ́ wọn máa parọ́. Ẹni ilé méjì lẹ̀ kúrò ńbẹ̀ láti jẹ èyí olórí burúkú. Ibẹ̀ ò dùn mọ́ yín náà, but ẹ̀rù ń bà yín, kò sẹ́ni tó fẹ́ sọ̀rọ̀. Bàbá yìí dẹ̀ tún take bold step láti mú yín kúrò ní oko ẹrú. Abíọ́lá Oríṣiríṣi bọ́mọ nìwọ náà bí yẹn, kí ní burúkú olè, ìtorí 200,000 tó fún ẹ, ìwọ náà wá ń gbé fídíò alábòsí. Wàá rí pé wàá kàn máa gbé nǹkan sísì. Àwọn tó dẹ̀ ń ṣe nǹkan tó ń ṣe yẹn, wọ́n ti pọ̀ gọ́sì. Abíọ́lá Oríṣiríṣi, kí lè tún ṣe ń sìn? Mo ń bọ̀, ẹ hold on. TikTok tún ti mess up. TikTok ti mess up. Ṣe ti gbẹ ẹ mọ́kè? Mú bọ̀. Ṣé nǹkan tí mo sọ yẹn yín? Kí ni Wàsíù fi rẹ̀ pé gangan náà? Kí ni Wàsíù fi rẹ̀ pé gangan náà? Ẹ sọ fún mi. Ń bọ̀. Mo ń bọ̀, ẹ hold on. Mo ń bọ̀, ẹ hold on. Okay. Facebook, ẹ love and like tẹ́ bá ń gbọ́ mi. Okay. TikTok, ṣé ń gbọ́ mi sìn? TikTok, TikTok, ẹ comment tẹ́ bá ń gbọ́ mi. Facebook, ó yẹ comment tẹ́ bá ń gbọ́ mi. Facebook, oh, wọ́n ti disconnect wa. Wàsíù, ṣẹ́gi Wàsíù ti lọ report page wa. Ẹ má worry, TikTok, we die here. Ṣẹ́gi wọ́n ti lọ report page yẹn. Mú bọ̀, mú bọ̀. Wọ́n ti lọ report page wa. Ẹ jẹ́ ká go. Àti ní almost 700 lórí TikTok, wọ́n dẹ̀ report page yẹn. Yeah, Facebook, ẹni sùúrù. Wọ́n ti bring TikTok down, but mo tún ti go back on TikTok. Ẹni sùúrù, Facebook, ẹni sùúrù, ṣe gbọ́? Wọ́n ti bring page yẹn down lórí TikTok. Wàsíù, ó máa bring down tire. Wàsíù, ó máa mú fídíò ìwálẹ̀ táyà. Tó o bá call àwọn wèrè tó ń jà fún ẹ kiri to order, because o lè má ṣe nǹkan tán ló ṣe yẹn. Wàsíù, kò sọ pé o ṣe. Kò sẹ́ni tó lè, ah, God bless you. Kò sẹ́ni tó lè láyà nǹkan tán ló ṣe yẹn. Kò sẹ́ni tó lè láyà kó bọ́ta kó sọ pé o ṣe. Wọ́n ti flag Facebook mi ni, sorry, wọ́n ti flag TikTok ni. Ẹni sùúrù, ká dúró dé àwọn ará TikTok, ṣẹ́gbọ́? Wọ́n ti flag TikTok yẹn ni. Ẹ má bínú, wọ́n ti flag ẹ ni. Yeah. Sórí gbogbo ẹ̀yin tẹ́ ń flag mi, ọwọ́ tẹ́ fi ń flag yẹn, ẹ tún fi ṣe rere mọ́ láyé yín. Òkú ọmọ, ìwọ tó bá dẹ̀ tí bímọ, òkú partner ẹ, òkú ọkọ ẹ ló máa fi gbé. Flag this show and flag your destiny. Flag this show and flag your life. Flag this show and flag every good things in your life. TikTok, oh yeah, come on, come on, ẹ lọ invite, because àti wọ 700 lẹ́ǹkan kan tó flag wa. TikTok, ẹ lọ invite a lot of people, please. Àti wọ 700 kan tó flag wa, ẹ lọ invite wọn. Flag show yìí, kó flag okùn ẹ̀mí ẹ̀ kó já. Ẹ̀yin olórí burúkú tẹ̀ kí fẹ́ gbòòtọ̀rọ̀.
Wá ṣe lọ́sàn-án yìí, kàkà kó fún wa lésì nǹkan tá a sọ, orin òwe ti ba yé ẹ̀jẹ̀. Ó wá lọ ń ṣe abanijẹ́ mẹ́nu kúrò lọ́rọ̀ mi o. Ẹ mọ̀ jù yẹn lọ. Orin òwe tẹkọ títí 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 tẹ táwọn ọmọ tó ń tẹ̀lé yóò fi ṣe rere. Àdánìkan jẹ làdánìkan kú náà. Kí ló dé? Ṣógun láyé ni èèyàn bá yín ṣe fún 32 years. Ẹ lè imagine, wàá máa gbá wọn létí, wàá máa ṣe wọ̀nyí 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 bíi pé wọ́n nìkan ni. Wàsíù, let me tell you something today. Irú èèyàn pọ̀, irú Ọlọ́run ni ò sí. Gbàgbé bó ṣe happen, gbàgbé bó ṣe happen. Irú èèyàn pọ̀, irú Ọlọ́run ni ò sí. Tó bá fi pé ó lọ mọ federal kan sìn, tẹ́ ẹ̀ bá jẹ́ kó rí yín pé, tí ẹ̀ bá jẹ́ kó rí yín pé, kẹ́ lọ ṣe needful. Tá bá tún gbọ́ tẹ́nì kọ́kọ́ bọ́ta fẹjọ́ yín sùn. Mo mọ̀ pé ti lọ pé gbogbo àwọn tó kù sí, ẹ ti ní kọ́ máa múlẹ̀, ẹ ti ní kọ́ máa momi kan, wípé ìkọ́ yìí tó bá tún sọ̀rọ̀ yín síta nu wọn, ẹ tún ti ṣe bẹ́ẹ̀. Nǹkan tá gbọ́ lánàá nìyẹn, nǹkan tá gbọ́ lánàá nìyẹn. Wọ́n lẹ tún ti lọ, ẹ ti pè àwọn ọmọ yẹn, ẹ ti ní kọ́ máa momi kan, pé tẹ bá tún gbọ́rọ̀ yín ta. Tó bá yẹ pé ok, ṣèbẹ́ sọ pé bọ̀bọ́ yẹn parọ́ mọ́ yín ni, kéde tó sọ pé kọ́ máa mu omi, kọ́ máa mu omi, kọ́ máa ṣépè pé tẹ bá tún gbọ́rọ̀ yín ta. Wàsíù, Bíbélì jẹ́ kó yé mi pé tí wọ́n bá ṣe rere, ara kí ó wá yá o. Tó bá yẹ pé lóòótọ́ ló ṣe rere, kí ló yẹ tó ṣe sọ pé káwọn ọmọ yẹn lọ máa mu omi kan, pé tó bá tún gbọ́rọ̀ wọn ta? Wàsíù, etí ọba nílé, etí ọba lóko, má ṣe lògùn má mọ̀. It shows on you now. Àwọn ìyàwó, àwọn tó ti bímọ fún yín, wọ́n á bímọ, wọ́n á dá gbé, wọ́n á dá fà látàárọ̀ ọjọ́ ayé wọn títí dalẹ́ ọjọ́ ayé wọn. Ìjọ tó bá kù láti jẹ́ kó máa jẹ wọn mọ́, ìgbà yẹn lẹ máa kọjú àwọn ọmọ yẹn sọ́dọ̀ tí yín. Làwọn ọmọ yẹn máa wá yín náà, máa wá bàbá wọn, bàbá tó sínú láìfún wọn. Ibi tẹ́ ṣiṣẹ́ dé nìyẹn náà. Gbogbo àwọn obìnrin tó bímọ fún yín pátá, ọmọ adá máa tọ́mọ wọn ni, máa dá gbé, máa dá fà. Ṣùgbọ́n tó bá ti di kíyà wọn jẹ wọn mọ́, ẹ̀yin làwọn ọmọ yẹn máa wá kiri. My darling sister Olúyẹmí, God bless you ma. Ẹ̀yin làwọn ọmọ yẹn máa wá kiri. Wàsíù Àyìndé, mò ń béèrè lọ́wọ́ yín ni, Kọ́ládé Ọ̀nànúgàdà, bọ̀bọ́ kan tó pupa tó bóra ń bì yẹn, tó kú yẹn, bí Wàsíù ṣe ń kọrin gangan ló ṣe ń kọrin, àfi bá a ṣe gbóhùn bó ṣe kọ́ sọ pé ó kú, mi mọ̀ nǹkan tó ní ó ṣe tó fi kú. Kọ́ládé Adénúgà Ọ̀nànúgà tó tún kọrin bíi ti young promising boy, kò sẹ́ni tó gbóhùn ẹ̀ mọ́ bí kankan. Ǹjẹ́ Wàsíù ṣẹ́yìn tiẹ̀ sọ pé ẹ bá mi lọ wá Kọ́là kọ́ tiẹ̀ pè yín kẹ́ wá kọrin bì kan? Ẹ wọ ọmọ kéékèèké tó ń kọrin bíi tiyín. Àkùkọ gàgàrà yín, Wàsíù, kò fẹ́ jẹ́ kí kékeré kọ. Tó bá yẹ pé bí Barrister ṣe ṣe fẹ́yìn nìyẹn, ṣe máa débi tẹ́ délé ní Wàsíù? I am just asking. Tó bá yẹ pé bí Barrister ṣe ṣe, àfi kẹ́ máa jó, kẹ́ máa lẹ̀dí mọ́ wọn lórí stage, kẹ́ máa lẹ̀dí mọ́ wọn lórí stage, kẹ́ máa lẹ̀dí mọ́ wọn lórí stage, kẹ́ máa fojú kọ́nà kọ́nà, kẹ́ máa fi wọ ìyàwó níyàwó, kẹ́ máa fi wọ ìyàwó níyàwó, kẹ́ máa fi wọ ìyàwó níyàwó. Go and change your ways. Go and change your ways. God bless all the gifters. God bless you all. Go and change your ways. Your ways stinks. Your behavior stinks. You are a pretentious man. Pretentious short man. You are so pretentious. You pretend a lot. Àwọn adára níta má dára ńlé. Ẹ̀dá náà níyàwó kan òkú kọ́bọ̀dù yín. Lẹ́yìn ọdún 2 ni. God bless all my gifters. Lẹ́yìn ọdún 2 ni. Agbẹ́dẹ́gbẹ́yọ̀, ẹ lọ ṣe orin fún mi o. Àlè àti Olúyẹmí fẹ́ pa mí lọ́sàn-án yìí. Àti Olúyẹmí, ṣé kò ṣe gbogbo owó oṣù yín lẹ ti ná fún mi, àti Olúyẹmí? Adégbèjẹyẹyọ, lọ́ba mi ṣe orin tó dá tí mo lè máa jó sí, ìtọ́jú àlè play orin lórí bíbá yìí sìn. Agbẹ́dẹ́gbẹ́yọ̀, tẹ bá fẹ́ ṣe orin gidi, orin bẹ́ẹ̀dì, orin gbogbo ẹ̀, ẹ lọ bá Agbẹ́dẹ́gbẹ́yọ̀, ó mọ orin gidi ṣe. Agbẹ́dẹ́gbẹ́yọ̀, ẹ bá mi ṣe orin o, kẹsẹ́ ìdẹ̀ sí mi torí mo fẹ́ máa jó. Facebook dẹ̀rẹ́, tá bá play orin sìn, wọ́n máa mú fídíò wálẹ̀ ní. A lè play orin, a lè fọkànbalẹ̀ play orin. Agbẹ́dẹ́gbẹ́yọ̀, ẹ lọ ṣe orin fún mi, kẹ bá mi kẹ fi kíkì náà sí, àbí ewì, àbí kílẹ̀ máa ń pè, kẹ bá mi fi sínú. Agbẹ́dẹ́gbẹ́yọ̀, ṣé ń gbọ́ mi? Àkùkọ gàgàrà tí ò fẹ́ jẹ́ kí kékeré kọ. Èmi ò kúkú nídìí yín. Àṣejù ní kí n pẹ́ wá sí òsì party Ajídára ti tóbi.
Ẹ bá gbọ́dọ̀ dúró níbì kan. Wàláì, bí bá lọ party gan, bó jẹ́ ìlẹ̀ kan níbẹ̀, mo ò ní lọ. Tó bá ti sọ fún mi pé mi ní lọ. Kí ló dé? Ẹ̀yin lẹ mórí kan tó yẹn ni? Ṣé ẹ̀yin lẹ mórí kan tó yẹn ni? Ẹ bá mi pe Kọ́ládé Adénúgà, ìbò ló wọlé sí àgbúrò ẹ̀mọ́ láyé. Ẹ wo bọ̀dá àgùntàn sọ́ọ̀lù tó wà nìbàdàn yẹn, kí ló kọ bọ̀dá yẹn náà? Èyí tá kọ́kọ́ gbọ́rọ̀ bàbá Mohbad lọ fún tọ́sá ìtorí Fálànà ní kọ́ má ṣe yẹn. Oríyọmí Hamzat. Ẹ wo bọ̀bọ̀ kan báyìí, bọ̀bọ̀ yẹn máa ń copy Oríyọmí Hamzat. Oríyọmí á tún gbé kíní bọ̀bọ̀ yẹn, á tún post ẹ̀ sórí wall ẹ̀, á ní káwọn èèyàn follow ẹ̀, káwọn èèyàn lọ support ẹ̀. Wọn bí aláyé èèyàn kọjá kó máa mimic Wàsíù. Ọmọ eégún máa yọ sí ẹ lóògùn tó máa nù ẹ́ ní. At 65, ṣe fẹ́ kọrin tẹ́ máa fi kú ni? Ó jẹ́ ká ti lè máa wọ àwọn tó máa tẹ̀lé yín lẹ́yìn sí pé tí Wàsíù bá kú o, ẹni tó máa kọrin gbé ẹ̀ tiẹ̀ ni, ẹni tó máa jọ́ ni. Ṣùgbọ́n you don't want it. Kolade is doing well. We knew when Kolade came out to sing, everybody was calling him. This cannot go on forever, Wasiu. There will be a time you will o máa rí mic yẹn, ò ní lè fi kọrin mọ́. Mo ń béèrè ní Wàsíù, tí Barrister bá ṣe báyìí fún wọ, ṣé wàá débi tó délé ni? Àbọ̀ àmọ́ story ẹ̀ náà, ìwọ náà kúkú lọ sọ mi kúkú mọ̀ yẹn rí. Ìwọ ló ní o máa ń gbé, ìwọ ló sọ pé o máa ń gbé speaker fún Barrister ni kó tó fà ẹ́ lọ́wọ́ sókè. Jẹ́ ká kó kọ̀kọ̀ gàgàrà, ẹ jẹ́ kó kọ́mọdé kọ. Bíbélì sọ pé ẹ jẹ́ káwọn ọmọdé wá sọ́dọ̀ mi torí tí wọ́n níjọba ọ̀run. Mo ráwọn èèyàn tó ń blame bọ̀bọ̀ tó sanra yìí, kí ló kọ ẹ̀? Òṣùpá Saheed pó ṣe tún lọ bá ẹ mọ̀ nǹkan tó ju Saheed rí ni. Obesere stood his ground. Obesere stood his ground. He said, "I'm not going back. I'm not gonna beg him." Ṣé gbogbo yín mọ reason tó bẹ̀rẹ̀ sí ṣe stand the ground ẹ̀ ni? Ó wá bọ́ta tán. Bọ̀bọ́ ẹ̀ wá bọ́ta, ó wá ń sọ̀rọ̀. Gbogbo yín wá attack ẹ̀. Gbogbo ẹ̀ tó bá tún attack bàbá Ọ̀kọ́lá, bàbá onílùú gángan Wàsíù tó wá sọ̀rọ̀ ẹ̀. Gbogbo ẹ̀ tó bá attack ẹ̀, gbogbo wàhálà ìdààmú tí Wàsíù fojú bàbá yìí rí, gbogbo àwọn ọmọ yín ló máa rí lórúkọ Jésù. Ẹ̀yin ìka yìí, àwọn sọ pé àwọn wá change. Ìyàwó Jonathan ti sọ, ó ní kẹ́ lọ mọ́tò park, kẹ́ lọ gba change. The change starts from me and you. Bó bá ṣe treat àwọn tó wà lábẹ́ ẹ̀. Wàsíù, wọ́n ní kíkan dágbó ṣe tí ò bá sí gbogbo àwọn instrumentalist ẹ, do you think you can get to where you are? You cannot do a one man band. Gbogbo ètò máa ṣe báyìí, gbogbo ètò máa ṣe báyìí, tó máa mú jìtá tó máa ṣe, tó máa ṣe bẹ́ẹ̀ tó ń yí kọ́lí yẹn. Ṣé òbí yẹn lọ fi ń ṣe ni? Ṣé òbí yẹn lọ fi ń ṣe ni? Ẹ̀yin ìka yìí, àwa wí tán, wọ́n ní cast Naira Marley. Èyí tẹ́yìn gan ṣe ojú kọ́ cast Naira Marley lọ. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin olórí burúkú àgbà olórin tẹ́ máa ṣèkà fáwọn ọmọ tó wà lábẹ́ yín. Ẹ fẹ́ jẹ́ kán ga, ẹ fẹ́ jẹ́ kán ṣe. Ẹ á ti mú síta yẹn báyìí. Ó lọ́lọ́lọ́lọ́lọ́lọ́, ṣé yẹn lọ́ fi ń ṣe ni? Ó lọ́lọ́lọ́lọ́, ọ̀rọ̀ yẹn o, storyteller ìmọ̀ àwọn tó tiẹ̀ ń jó sí gan. Ẹ lọ́wọ́ gbogbo orin ẹ̀ pátá, bí orin òwe, bí orin òwe ni, bí òwe ló fi tọ́ ni, bí òwe ló fi dàgbà ni, kò yé mi. Òwe ẹ̀, orin ẹ̀, òwe òwe. Ẹ wá láwọn Nàìjà náà ọlọ́tẹ̀, ibẹ̀ lẹ ti máa rí wọn. Adé orí ọ̀kín, wọ́n tilẹ̀kùn mọ́ wọn o, wọ́n ti kọ́ ìgbà yẹn máa rí wọn tó máa lọ́wọ́ sókè. Wọ́n ti èwo ló kọ́? Èmi náà ti ẹ̀jọ́ sí yẹn. Ẹ máa yọ́nú sí mi, ẹ̀mẹ́pọ̀gùn ló fi ṣe ni. Ẹ̀yin tẹ̀ ń yọ́nú sí mi, ẹ máa yọ́nú sí mi. Ìyọnu yín, yọnu ọmọ yọnu sí yín mọ́ sí. Tó bá yọnu sí yín ni bàbá yóò ní láyà kó wá rubbish, kó wá rubbish yín lọ́lọ́lọ́lọ́lọ́. Ọ̀rọ̀ yìí o, ọ̀rọ̀ ìfẹ́ o. Ọmọdé kọ́ máa kọrin òwe lọ. Tẹ́ bá ṣe record fún mi, àbẹ́ lọ bọ́ta, ẹ lọ ṣe record kan. Èmi kan ti láwọn ọmọ ogun lẹ́yìn agbẹ́dẹ́gbẹ́yọ̀ ló máa lead band yẹn. A máa dá padà ní ọ̀rọ̀ èmi àti ìmàdàbọ̀ ọ̀rọ̀ Sàláwà Àbẹ̀ní àti Kollington. Ní ìkókó mọ orí mi ò mọ ibi tẹ́ ti ń kọrin. Wàsíù ṣe normal. Ẹ̀yin wèrè tẹ́lẹ̀ ń bá gbérin tẹ́ ń parọ́ pé ìgbà tí mo mọ Wàsíù mo kọ́lé méjì dey play. Ẹ̀yin náà lẹ tún máa sunkún bọ́ta, àwa nígbèjà yín. Ẹ̀yin bá tún sunkún bọ́ta, ẹ máa bọ́ta wá sọ tòótọ́. Ó yìn rìn yín ni tẹ́ ń parọ́. Ìgbà tá mo Wàsíù akọ́lé méjì, akọ́lé mẹ́ta, orí yín burú. Òun ló mú tó lọ gba gbogbo ilẹ̀ Ìjẹ̀bú Òde tó lóun kọ́ resort.
Àwọn oṣó àtàwọn àjẹ́, àwọn ghost ló ń lọ resort yẹn. Bí kọ́ gbéyàwó níyàwó lọ́bẹ̀ lọ dó, kọ́ gbéyàwó níyàwó lọ́bẹ̀ lọ camp. Irú resort yẹn, mo sọ fún ẹ lẹ́ni Wàsíù, tó bá mú dájẹ́ tó fi kọ́lé tó fún from 20 years, àwọn workers ẹ̀ tó ti lò 20 years pẹ̀lú ẹ̀, tó bá fún wọn kọ́, kò pọ̀ jù náà. Ẹ wo bàbá yìí sọ pé ìyá òun kú. Ó ní ìyá òun kú nígbà COVID ní ìyá òun kú. Ó lóun dẹ̀ ń text Wàsíù báyìí pé ìyá òun kú. Ṣé ìyá máa yẹn lè kú kó máa text Wàsíù pé kó jọ kó fóun lówó kóun fi sìn ìyá òun? Ó ní Wàsíù ń ka gbogbo message yẹn báyìí. Ẹ lọ wo full video yẹn lọ́dọ̀ bọ̀bọ̀ tó fún wa ní kékeré yẹn. Mi kò fẹ́ play ẹni, it's like one hour video. Ẹ lọ wo full video yẹn lórí YouTube. Ó ní màmá òun kú nígbà COVID 2020. Ó lóun dẹ̀ ń text Wàsíù pé màmá òun kú, kó jọ kó fóun lówó kóun fi sin màmá òun. Ó ní Wàsíù dẹ̀ ń kà báyìí, ó ló dẹ̀ ignore òun, kò pé òun pé báwo ni, kí ló pa màmá ẹ̀? Ẹ̀ tí mo ṣiṣẹ́ fún 32 years. Abíọ́lá Oríṣirílẹ̀, orí ẹ̀ ti burú. Ó dàbí àìsàn tó bá ń ṣàwọn èèyàn nígbà tó bá bímọ tán yẹn, ó ti kó sí ẹ lórí. Ìwọ kan tó ṣojú, má lọ sọ́dọ̀ ìyá tẹ̀gà kó lọ ṣí ara ẹ. Gbogbo ara ẹ tó ti ní double layer colour yẹn, má lọ ṣí ara ẹ. Ẹ wá ń gbé fídíò lórí burúkú, fídíò àtàyè ẹ ti bàjẹ́, ẹ wá ń gbé síta, ẹ fi ń debunk. Ṣé ìyá yín lè kú? Ọmọ tó ń bá yín ṣiṣẹ́ fún 32 years, ẹ tí mo mọ̀ rí gan, tó bá text mi gbà mí, máa ní, "Give me your account." Ṣé mo mọ̀ wọ́n rí ni? Ṣọ́ ṣiṣẹ́ fún mi ni? Ẹ tí mo mọ̀ rí rárá nìyẹn o. Kàmá wá sọ ẹni tí tó bá yín ṣiṣẹ́ fún 32 years. Ìyá ẹ̀ kú, 2020 ni ìyá ẹ̀ kú. Ó dẹ̀ send message. Bọ̀dá yẹn ń ké. Ó ní, "Please, ṣé ó fún wọn lówó tó tọ́jú wọn ló wá sọ pé òun nídìí owó tó máa fi sìn ìyá òun?" Come on now, come on now. Ẹ gbàgbé pé èèyàn real. Ẹ gbàgbé pé tiyín lèèyàn. If you don't call a spade a spade, Nàìjíríà mo máa bàjẹ́ sí ni. Ṣé tó bá yẹ kó fi àwọn people yìí, ó make wọn comfortable, ṣé mo máa tọrọ pé kó support àwọn pé màmá àwọn kú? Ẹ sọ fún mi náà. Bàbá yìí dẹ̀ tí wàá tọrọ owó lọ́wọ́ pé màmá òun kú. Èmi kú kọ́ mo sọ, bàbá yẹn ló sọ. Wọ́n ní 2 hours interview ni. Agbélétù Délé Adéyanjú lórúkọ ẹnìyẹn lórí YouTube. Thank you. Wọ́n ní 2 hours interview ni. Ẹ lọ́wọ́, tẹ́ bá wò ó báyìí, omi máa bọ́ lójú yín ni. Omi máa bọ́ lójú yín ni pé báwo ni Wàsíù ṣe ń suffer àwọn workers ẹ̀ báyìí. Igi kan dágbó ṣe ni. Àwọn band boys yìí ló jẹ́ kó máa jẹ́ Wàsíù náà. Àwọn band boys yìí ló jẹ́ kí ó ṣeé ṣe fún náà. Ṣó lè dá ṣe ni? Ó lè dá ṣe ni? Ò káwọn ọmọ ẹ̀ síbẹ̀, kó káwọn ìyàwó ẹ̀ síbẹ̀, kó máa jọ kọ́. Very silly man. Àwọn ní kò ṣe normal, ó wá lọ gbórin olórí burúkú kan sí. Ó ń ṣe orin òwe, ó wá gbórin òwe sí. Àwọn tó ń kàn òun lábùkùn kan lọ ṣe kinní kan. Orí yín burú. Ṣé mi gbójú wo ó ṣe yín? Má tì kábọ̀ yín lójú. Kí lẹ fẹ́ ṣe fún mi? Mo ń bọ̀ ní June. Gbogbo yẹn lọ kó gbogbo petition yín. Orí yín burú. Ìbọn ló máa fi pa gbogbo yín gbẹ̀yìn. Ṣé mi náà wá kéré nú ayé ni? Ṣé mi náà wá kéré nú ayé ni tẹ́ sọ pé tẹ́ ń dúró dè mí Nàìjíríà? Ẹgbẹ́ petition wa ká lọ pa kémi àti ká lọ pàdé Láyé Wàsábì. Láyé Wàsábì á lọ dúró fún mi níbi tí bá lọ. Mo ń bọ̀ Nàìjíríà ní June. Wọn ò bí pọ̀ rí bàbá la bàbá yín dá. Ìjọba bá ti ń rò báyìí, wọ́n máa yìnbọn pa gbogbo yín ni. Ẹ̀yin olórí burúkú, tí wọ́n bá ti ń sòótọ́ ọ̀rọ̀, ẹ máa ṣe má wá sí Nàìjíríà. Àbó lórí burúkú ni yín ni? Àbáyé yín fẹ́ bàjẹ́ ni? Ta ni bàbá la bàbá yín tó máa ní kí n má wá sí Nàìjíríà? Ẹ ní ṣoríire. Tẹ bá ṣòótọ́ tí mo sòótọ́ ọ̀rọ̀, ṣe máa ní kí n má wá Nàìjíríà? Ikú ló máa pa yín. Àjọ ní Nàìjíríà ni. Ẹ ní ṣoríire. Gbogbo yín pátá tí mo ti accuse lórí íńtánẹ́ẹ̀tì, tẹni má wá Nàìjíríà, ikú máa pa yín. Wọ́n máa gbé yín síbi iṣu ni. Kí n má wá Nàìjíríà, ẹ ní kúre. Wọn bí Tinubu gọdá kọ́ ní kí n má wá Nàìjíríà. Ìjọ tó bá ti ń rò báyìí, wọ́n máa gbókù wọlé aṣọ, kí n máa gbókù jáde ni. Ẹ̀yin olórí burúkú, kí n má wá Nàìjíríà. Nítorí tó bá ti sòótọ́ ọ̀rọ̀ fún yẹn, máa ní wá wá Nàìjíríà. Ẹ̀yin aláyé bàjẹ́. Of course, Nigeria is a home for everybody. And I'm proud to call myself a Nigerian. I'm a British and I'm a Nigerian. Yes, Láì Wàsábì ló máa lọ kọ́ńtà tí wọ́n kọ́ọ̀tù. Àwítọ́nà àwọn olórí burúkú aláyé bàjẹ́ kan sọ pé ẹ ó ń dárúkọ ọba Elégùṣì kan kó má wà Nàìjíríà. Àbáyé ọba Elégùṣì fẹ́ bàjẹ́ ni. Ibo mo ti dárúkọ ẹ̀? Mo náà balẹ̀ kí ló lọ́mọ. Àbáyé ẹ̀ fẹ́ bàjẹ́ ni, oníbàtà yẹ́lò. Orí gbogbo yín burú. Tẹ bá dánú bí mi, màmá dá ọkọ wọn lẹ́yọ̀ kọ̀ọ̀kan, màmá gbé wọn ṣépè ni. Màá gbé wọn ṣépè pẹ̀lú gbogbo gbogbo ègúnú Báíbù. Ó máa jẹ́ tiwọn tọmọtọmọ ni. Ọ̀nà ọmọ kú, ẹ sọ pé kọ́ má dárúkọ èèyàn kan. Wàsíù alábòsí.
Ìgbà tí Mohbad kú, ó sáré ń kọrin wèrè. Àṣé gbogbo nǹkan tó ń ṣe fún Mohbad lòun náà ń ṣe fáwọn àwọn ọmọ tó ń tẹ̀lé. Àwọn olòṣì dédé, àwọn ìka. Àwa wí tán, wọ́n ní kí Nàìjíríà dá. Kí ni bàbá yìí ṣe tẹ́ ń gbógun tì? Kí ni bàbá Ọ̀kọlà yìí ṣe tẹ́ ń gbógun tì? Just because he's saying the truth, ẹ̀dẹ̀ wá ń attack ẹ̀ tó tó yẹn. Gbogbo ẹni tó bá ti attack bàbá Ọ̀kọlà yẹn sẹ́, àwọn ọmọ yìí ò ní wọn ò ní lájẹ ṣépè fáwọn ọmọ ọlọ́mọ. Gbogbo ẹni tó bá ti attack bàbá Ọ̀kọlà yẹn, ẹ ní gbélé ayé ṣe ohun rere. Gbogbo ibi tẹ́ bá ń dé lẹ́nu iṣẹ́ yín, nídìí ọjà yín, gbogbo ẹni tó bá attack bàbá Ọ̀kọlà yẹn, tó sọ pé rọ́ ló ń pa, tẹ́ ẹ fẹ́ jẹ́ kó sọ̀rọ̀, gbogbo ibi tẹ́ bá ń dé láyé yín, ẹ máa máa pàdé lẹ́nìí, ẹ máa pàdé alátakò. Ẹ sọ fún mi, báwo lẹ ṣe fẹ́ káwọn èèyàn bọ́ta sọ̀rọ̀? Báwo lẹ ṣe fẹ́ káwọn èèyàn sọ bí tí bàtà ti ń dùn wọ́n lẹ́sẹ̀? When they come out, you attack them, you come for them, you curse them, you tell them they are lying. That is why nobody wants to come out. They are dying in silence. Same thing happened to Mohbad. If we all have listened to Mohbad, peradventure Mohbad might still be alive. But reverse is the case. You're always coming for them, attacking them just to shut up, just because that person is your own. Even if the person is my mother, if my mother mess up, I'll tell her she mess up. So pé kó kí relationship wá bàjẹ́. That's why mo lè báyọ̀ ṣàbòsí. I tell you as it is. Pokotwa, kí lorúkọ Pokotwa yẹn náà? Portable, ìwọ bọ́ síbí. Very stupid boy. Ó ṣorí gbígbẹ bí ẹja ṣáwá. Onítòní Montana sọnù. Ìwọ sọ pé tíbẹ̀ yẹn ò bá dùn fún bàbá yẹn, kí ló tó ṣe padà lọ? Portable, orí ẹ̀ burú. Wo ìdí ọ̀tọ̀ ọmọ tó ń ṣeré yẹn tó padà wá bẹ́ẹ̀. Ṣòròbó ní choice ni, Portable. If people don't have choice, if they don't have a choice, they will definitely go back to where they are coming from. Am I communicating? Portable, because you are so stupid. You are so daft. Àfi kó máa wọ boxer oríṣiríṣi, oní boxer kátó kọlọ̀. Oní bọ́ ẹ lè rí boxer white in there. Ibẹ̀ mo ti mọ̀ pé something is wrong with your thinking faculty. Ìwọ sọ pé kí ló tí bàbá yẹn ṣe padà lọ síbẹ̀, Portable? Bàbá tó ti lọ kiri tí ò rẹni gbà síṣẹ́. Ó dẹ̀ láwọn ọmọ tó fẹ́ rán lọ sí school. Gbogbo ibi tó ń dé, wọ́n ní kó padà lọ bẹ̀ Wàsíù. Gbogbo àwọn tó lọ ń bá fún wọn lọ́wọ́, wọ́n ní kó padà lọ bẹ̀ Wàsíù. Adédoyin, God bless you. Kò wá ní choice, ó wá padà lọ. Portable ẹlẹ́nu gbọ̀ngbọ̀n, oníbọ́dí odò sọnù, àfi kó máa fọ pátá pátá kátó ń kọ lọ sókè. Ẹ lè ráṣọ white lọ́wọ́ ẹ̀ níbi tó dàtí dédé pẹ̀lú ara ẹ̀ tó dàbí ara ìyẹ̀pẹ̀ yẹn. Ó lè bú mi o. Bí ṣe láìkẹ́ tó máa kíkà bọ̀ yá ẹ̀ lójú lọ́sàn-án yìí. What a statement! Ìwọ sọ pé kí ni bàbá yẹn padà lọ síbẹ̀ fún? Kí l'Àṣàbí Simple padà wá báwọ̀ ṣe? Tí Àṣàbí Simple tó jẹ́yàwó ẹ tó bá ní choice ní ṣòro, bó má padà wá bẹ́ẹ̀ ni. Bó ṣe dọ̀tí ẹ̀, bó ṣe yẹ̀yẹ́ ẹ̀ tó yẹn, bó ṣe rubbish ẹ̀ tó yẹn, tó bá níbi tó lè sùn, tó lè jẹun fún ara ẹ̀ ni, kò tún ní máa bú ẹ kó padà wá bẹ́ẹ̀ náà. Kí ló mú ọmọ tó sọ pé ìkejì MC yẹn, kí ló kọ ẹ̀? Kí ló kọ ìkejì MC? Ṣe rẹ pé ìyàwó ẹ̀ kan náà ó sọ pé yẹn ń do? Ẹ rán mi létí ìkejì MC yẹn, kọ́rọ̀ ilé dùn dáadáa. Ẹ rán mi létí ìkejì MC yẹn. God no God dey kọ́. Oh, ìkejì MC tó sọ pé ó dá yẹn, ẹ jọ̀ọ́, ẹ rán mi létí ẹ̀. Kí ló kọ kejì MC yẹn? Ah, bọ̀bọ̀ tó máa ń sọ̀rọ̀, tó máa ń tẹ̀lé MC ń sìn, tó ti ń tẹ̀lé bọ̀bọ̀ tuntun yẹn, kí ló kọ ẹ̀? Koko Zaria, God bless you. Ṣe rántí ìgbà tí Portable rí girlfriend ẹ̀, ìyàwó ẹ̀, pẹ̀lú Koko Zaria? Ẹ wo bó ṣe ń sunkún. Ṣe mọ̀ pé torí girl yẹn ní choice, girl yẹn nígi lẹ́yìn ọgbà, kò padà sọ́dọ̀ Portable, kò lọ bẹ́ẹ̀. But just because Àṣàbí Simple kò ní choice, kò ní choice, kò síbi tó fẹ́ gbé, kò sẹ́ni tó máa sanwó ilé ẹ̀, kò sẹ́ni tó máa fún lóúnjẹ. Mo sọ fún most of àwọn Nigerian girls sí tó tètè lọ marry, tó lọ ń gbélé ọkọ tó ní choice. Ìtorí mi wá shelter ni, ìmí wá oúnjẹ ni, ìmí ṣàwọn pé kì í ṣàríbi sùn. Òun ló ṣàṣàbí Simple. Portable, ìwọ ò ṣe lọ, ìwọ ò ṣe sọ pé kí l'Àṣàbí Simple pàtà wá ṣe? Ìwọ kìíní kan játijàti, kò gbá gidi ló gbé wá sórí social media náà. Kí ló bọ́ta sọ? Ṣé torí àwọn tí wà sí ò bọ́ta sọ̀rọ̀? Ó bọ́ta sọ náà, ó náà fẹ́ rip ẹni. Ọmọ tó tún pupa tó máa ń jó yẹn, tẹjọ jó yẹn, ó ló fẹ́ rip ẹni.
Ìwọ kìíní burúkú játijàti, ó ṣàyà gbígbẹ, wọ́n gbé sínú owó náà, kò yọ lára ẹ̀. Ìwọ wá sọ pé bàbá kan, kí ló padà lọ ṣe? Ìwọ ṣe sọ pé kí làṣàbí Simple wá padà lọ ṣe lọ́dọ̀ tiẹ̀? Ẹlẹ́nu ń já wáyà. Tó bá fún mi jẹ, máa fún ẹ jẹ yámayàmá, máa jáde tán fún ẹ. Àjọ gbádùn ni, àjọ gbádùn ni. Portable, wojú mi dáadáa. Àbí mo wá inbox ẹ kó wá kọrin fún mi ni? Ṣé mi jọ Láìdé Bákàrè ni? Èwo nu yín ló wọṣọ Ajídára? Ṣé mi jọ èwo nu yín ló wọṣọ Ajídára ni? Ẹ wo orí ẹ, orí ẹ dàbí ẹja koté tó yan tó gígí bọ̀. Ó wá ń bú máa yẹn. Very stupid guy, very dirty nuisance. Bí ṣe láìkẹ́ tó ni máa ṣe insult ẹ. Orí ẹ burú. Kí ni wọ́n ṣe fún Yọngidu tó fi kúrò lọ́dọ̀ ẹ̀? Kí ló ṣe fún Yọngidu? Ṣebí Yọngidu padà wá bẹ́ẹ̀ sìn. Yọngidu ò dẹ̀ sọ pé òun fẹ́ kọrin lọ́dọ̀ ẹ̀. Kí ló ṣe fún Yọngidu? Ó ní Tony Montana ìsọnù. Ẹjọ́ ẹ̀kọ́. Ṣebí Tony Montana tó pè ẹ̀ tó ní kó wá bòun kò lábò ni. Mo like ẹ̀ torí ìwọ ló ń pè ní grace. Tó bá wá definition of grace, ìwọ ni pòkótua. Ṣùgbọ́n gbogbo ìsọkúsọ tó ẹ bá gbogbo nǹkan tó ti sọ láti jọ yìí ni máa ń rẹ́rìn tí máa ń like ẹ̀. Ṣùgbọ́n tí bàbá bàbá ọ̀kọ́là tó sọ yìí lórí ọ̀rọ̀ Wàsíù, ò sọ dáadáa. Ó dàbò ti mú Yọngidu kó tó bọ́ta wá sọ̀rọ̀. Oníjó sọnù, a máa jó bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, a máa jó bẹ́ẹ̀ tó lẹ́ni fantiasis. Gbogbo ojú ẹ̀, ijó ẹyọ kan náà a máa ṣe sí báyìí. Gbogbo bọ́dí odò àwa máa rùn para wọn. Bọ́sà wá dé bíbá. Ṣé jọ́ òfò ẹ̀yẹn lọ́ fi ń ṣe ni? Àbí tó bá ṣe pé orí grace látọwọ́ Ọlọ́run? Bọ́ksà yẹn ló máa ń bí mi nínú. Mo sọ pé tí bá lọ Nàìjà, máa bá ra Marks and Spencer boxer. Boxer yẹn ló máa ń bí mi nínú gbogbo ẹ̀. Tí o bá tiẹ̀ máa ṣó boxer tó bá máa sag, wàá sag nǹkan tó wà admiring, wàá sag nǹkan tí máa wò, tí máa wà turn on. A máa gbé boxer sọnù òṣì, boxer tí ìtọ̀ ti kán sí kán sí kán sí. Ọlọ́run ló mọ iye ọ̀sẹ̀ tó fi ń wọ̀. Ìwọ ló fẹ́ máa sọ̀rọ̀ sí bàbá oníbàbà. Ṣé ó ti lálàá kan máa bí ẹ kí bàbá yìí tó máa kó tó máa, àbí 30 kan ló pé ń jẹta ni? Olóhùn oní food by day sọnù. Ṣáà ti bí ẹ kí bàbá yìí tó máa lùlù fún Wàsíù? Ẹ̀yin lè wá fẹ́ máa dájọ́. Ẹ Yọngidu ló mú, àbí Yọngidu kan ló ń pè nǹkan tí pòkótó amú yẹn kó tó bọ́ta wá sọ̀rọ̀. Silly sausage. Koko Zaria, ìyá ọkọ̀ gbọmọ lọ party ló sunkúnsunkún, ara ta wèrè. Koko Zaria, mo dẹ̀ like bí yẹn ṣe deal pẹ̀lú ẹ̀. Gbogbo ṣe ń sunkún yẹn nìyẹn tún ṣe fìyàwó ẹ̀ ló fi ṣe content. Ìwọ wa bọ́ta, òun sọ̀rọ̀ tó bá bí alájà ẹnì kọ́kọ́ dá kó bọ́ta náà, ẹ̀yin celebrity yẹn, kẹ attack bàbá yẹn. Èmi ò mọ bàbá yẹn rí o. Ẹjọ́ ọ̀dẹ̀ ní bàbá yẹn, ó gbé account number síta lọ́dọ̀ bọ̀bọ̀ yẹn. Ẹjọ́, ẹ bá mi support bàbá yẹn. Bàbá yẹn need help. Bàbá fún mi l'account number wọn, máa gbé sórí platform mi. Ẹjọ́, anything tẹ́ bá ní, ẹ bá mi support bàbá yẹn, torí Wàsíù ti sọ pé kò ní rájẹ jẹun mọ́ báyìí. Wàsíù ti sọ pé ó máa tọrọ jẹ gbẹ̀yìn ayé ẹ̀ ni. Ẹjọ́, ẹ má jẹ́ képe Wàsíù ṣẹ lórí ẹ̀. Kò dẹ̀ ní ṣẹ́, àfi tó bá yẹ pé bàbá yẹn parọ́ mọ́ ẹ. Wàsíù kò ní ṣẹ́. Gbogbo èpè, gbogbo nǹkan tó bá, gbogbo làbá tí àdá tó bá lọ ṣe sórí bàbá yẹn, ó máa padà sí ẹ lórí ni, tó ó fìyà jẹ aláìṣẹ̀, ó fìyà jẹ àwọn tó gbé ẹ débi gíga ni. Ìyẹn bẹ́ẹ̀. Ta ló tún kù? Láìdé Bákàrè kọ́ mi, ẹ̀mí ò fi tiẹ̀ sí, ṣùgbọ́n mo fẹ́ sáré rán ẹ létí nǹkan kan ní. Láìdé Bákàrè, kí ló máa ń ṣe ẹ́ ná? Gbogbo àtọ́sọ́ pé ó lọ sí show Wàsíù, show Wàsíù tó ṣe ní end of the year party. Láìdé Bákàrè, bó ṣe sọ pé owó ọṣọ náà nìyẹn tó take ọjọ́ yẹn personal bẹ́ẹ̀ tó ń ṣe ìyàwó. Àwa wí tó sọ pé ó sọ pé Ẹniọlá Badmus ń bú ẹ. Ṣáṣọ ni wọ́n wọ̀ yẹn. Wọ́n wá lè wọnú yín ló wọṣọ Adídára, ó ń sunkún sọnù kiri ẹ. Wọ́n lè wọnú yín ló wọṣọ Adídára, ó ń sunkún kiri. Ó jẹ́ lọ change wardrobe manager ẹ, kò jẹ́ kárí mú mi. Lọ change wardrobe manager ẹ. Nonsense. Mo dẹ̀ ti sọ fún yín, nǹkan tó bá ń fún yín láyọ̀, má gbé wá sórí social media. Mi ìmọ̀ àwọn tó fẹ́ máa ṣe pẹ́pẹ́ dẹ̀mù fún sìn. Láìdé Bákàrè tó wá lọ gbé bọ̀dá yẹn tẹjọ́ ń jójó sọnù, ẹ lè ṣe dandan ní kó gbé sórí social media. Ṣé Ẹniọlá Badmus ló fi ń ṣe pẹ́pẹ́ dẹ̀mù fún ẹ? Àwa ya tán sí, wọ́n wá lọ gbé ẹni tí bọ̀dá yẹn ti fẹ́ rí, àbẹ́ tó fún lóyún tí kò gbà, wọ́n wá lọ gbé síta sí, àwọn máa sunkún pọ́fẹ́ bá tiẹ̀ jẹ́. Ṣó jẹ́ kó máa gbé wá?
Àmọ́ ẹ̀pọ́n kú yẹn ń fún ẹ láyọ̀, ṣó jẹ́ kó gbé wá? Mo ti sọ fún yín, nǹkan tó bá ń dùn yín nú, nǹkan tó bá ń fún yín láyọ̀, ẹ má gbé wá sórí social media. Abaniláyọ̀ jẹ́ joy killer ló kórí social media. Láìdé Bákàrè ìtòwò fẹ́ ṣe pẹ́pẹ́ dẹ̀mù fún Ẹniọlá Badmus, wọ́n ṣe bíkún ẹ ló tóbi jù ní o, bíkún bọ̀dá yẹn ló tóbi jù yẹn ṣe. Alẹ́ ìjì ni o, àkókò mọ̀ wọ́n ní nǹkan tó fàjẹ́ òun àti Ẹniọlá Badmus. Ṣe mọ̀ ẹ̀gbọ́n Portable tó fi Láìdé Bákàrè jẹ sínú kí náà fi jẹ yẹn náà? Mo ṣàmì pọ̀ fi jẹ nǹkan kan lọ́sùn. Wọ́n ní bọ̀dá ti jẹṣẹ́ Ẹniọlá, ó dẹ̀ ti jẹṣẹ́ Láìdé náà. So battle of side chick ni, alẹ́ ìjì ni o. Nǹkan tí mo kàn ní kí n fi sí fún yín kí tó wá bọ́ sórí èyí tó kù. Ṣe wáyé pé tí bá ti sọ nǹkan fún yín, tí bá ti ṣèwádìí, I will always come back to tell you the truth. Nípa Davido, ṣé gbogbo yín rántí pé wọ́n sọ pé PA Davido wà níbẹ̀ yẹn ń jọ yẹn? I am now to correct it. PA Davido ò sí pẹ̀lú àwọn olórí burúkú Wùnmí níjọ́ tí bàbá kú nílé Mohbad. Ìjọ yẹn, Davido ní concert tó fẹ́ lọ ṣe l'Amẹ́ríkà. A day before kí Mohbad tó kú, mi nǹkan tí ìjọ yẹn, mi mọ date, ó dàbí Sunday tán délé tí Mohbad ń ṣe bákan yẹn. Wọ́n text David ipe Davido sí. Kí ló dé tó fi ń text David nípa Mohbad ni pé wọ́n jẹ́ kó jọ ṣe collabo kan. Ẹ lọ bí àwọn tó bá súnmọ́ David. Ó jẹ́ kí Mohbad àti Davido kó jọ collabo, wọ́n ti ń plan ẹ̀ lọ́wọ́. So nǹkan tó ṣe ń fún Davido ní update nìyẹn. It's not because of anything. Ṣó ti yé yín? Now, wọ́n wá text Davido nígbà tí Mohbad ti ń act for nìyẹn pé Davido ipe Mohbad ò wà okay o. But Davido, because kò kí ń ka message, ó dàbí èmi náà ni, àìmọye messages tí mo kí ń kà ń gbà mí. Davido ò ka message yẹn until ìgbà tí Mohbad wá kú, tó fi wá sọ fún jọ́kejì, tó fi pè é. Mohbad wá ṣẹ̀ṣẹ̀ rí message tó send a day before. Ṣé ń gbọ́ mi? Now, kí ni mo fẹ́ fàyọ? Kò PA Davido ò sí níbi tí Mohbad ti kú yẹn. Ẹ lọ confirm pẹ̀lú anybody, because when you call somebody a PA, the PA will always be with the ọ̀gá. PA kan ló wà níbẹ̀ yẹn lára àwọn boys tó kàn mọ́, random boys tó mọ Davido, tó mọ PA. PA dẹ̀ lọ pè, kò ń ṣe Davido lọ pè. PA wà pẹ̀lú Davido. Ẹ jọ̀ọ́, ẹ má attack Davido. Davido fún lówó, ó fún wọn lówó yẹn just because of inú retí ẹ̀. Davido mọ nǹkan kan pa ẹ̀. PA Davido dẹ̀ sí ní Lẹ́kí ńjọ́ tí Mohbad kú, because Davido wà l'Amẹ́ríkà. Tó bá dẹ̀ pè yán PA, ó dàbí PA mi, èmi nìkan ní PA mi ò sí pẹ̀lú mi. Tèmi wà ní Manchester, tí PA mi wà ní Parkview ní Ìkòyí. Abẹ́ ẹ̀gbọ́n mi, èmi nìkan ni mo mọ̀ láyé tí PA mi ò. Thank you, the gifters, God bless you, I love you. Ṣé kan tí mo sọ yẹn yín? So kò sí PA. Bàbá misunderstand ẹni. Kò sí PA Davido mbẹ yẹn. You can confirm with anybody. The PA was with Davido in America. Ṣó yé yín? Random guy tó mọ PA ló pe PA pé kọ́ bá wọn sọ fún Davido pé Mohbad ti kú, ipe because àwọn ti send message sí tẹ́lẹ̀, kò ká. Ṣó ti yé yín? So ẹni yẹn ni Darosha wá sọ fún pé àwọn ò lówó táwọn máa fi sí Mohbad. PA wá sọ fún Davido pé òun support baba to bury Mohbad, pé wọn ò lówó tó hàn dẹ̀ mọ́ pé Wùnmí ti kó gbogbo owó jẹ, ipò owó wà lọ́wọ́ Wùnmí, wọ́n kàn parọ́ ni. Ṣé nǹkan tí mo sọ yé yín? So Davido ò sí mbẹ̀, PA ò sí mbẹ̀. Wọ́n kàn láti update Davido ni, because wọ́n ti kọ́kọ́ send message sí. Kí dẹ̀ lọ́ fi ṣe bẹ́ẹ̀ ni pé ká sọ pé Mohbad ò tí kú ni, òun àti Davido wọ́n fẹ́ collabo. Ṣé nǹkan tí mo sọ yé yín? So mo ti sọ pé máa clear ẹbẹ̀ yẹn fún yín. So Davido mọ̀ kankan pa ẹ̀. Ṣe pé mi náà ti bọ́ta, mo ti bú Davido pé kí ni PA ṣe ń bẹ̀, kí ló tó jẹ́ pé òun ló fún wọn lówó? Òun kàn ṣe inú retí ẹ ní, because ẹni tó pe PA, ó wá lè jẹ́ Darosha ló pe PA. Olórí burúkú Darosha, oní pikin coffin, oní pikin coffin, olóbùkún ọmọ àlè tó lọ sọ́dọ̀ bàbá onípọ́sí tó sọ pé kò sí pósí kékeré, pósí ńlá ńlẹ̀. Ó ní agbọ́dọ̀ sí ńlá lẹ̀. Ẹ máa gbọ́ o, Darosha ní ń bọ́. Ẹ jẹ́ kí n block olórí burúkú tó jọ Tó jọ Wùnmí tó ń tọrọ owó kiri, ó jọ ìyá Mohbad. Ṣé nǹkan tí mo sọ yẹ yín? Ìyá Mohbad tó sọ pé òun ní kí bàbá má sin ọmọ yẹn, bàbá lọ sí. Ìyá Mohbad olórí burúkú, sórí gbogbo òmọrọ pa ìtọ́jú ẹ̀ sọ pé you are the most daftest woman in the world. Ṣé ń gbọ́ mi? Ṣé ń rí mọ̀mí ẹ̀lí náà fẹ́ fún mi gift, ṣùgbọ́n máa fún mi ní ìgbín ògúnfe àti dá. Ẹ má lọ máa pè yín sí yo. Mo fẹ́ jẹ́ kẹ́ clear nǹkan kan fún mi. Ṣé gbogbo yín ń gbọ́ mi? Ìyá Mohbad tó sọ pé òun sọ fún bàbá Mohbad pé kó má tí ì sin Mohbad. Ṣó lórí burúkú ìyá Mohbad ò rí ìgbà tí Dàróṣà lọ ra pikin coffin, ìgbà tí Dàróṣà lọ́dọ̀ bàbá onípósí, bàbá sọ pé kò sí pósí ńlẹ̀, ipe pikin coffin ló wà lẹ̀, coffin ní ọmọdé. Dàróṣà ní ẹ̀ta fún wa bẹ́ẹ̀, a gbọ́dọ̀ sin lálẹ́ náà. Tí Dàróṣà ò bá mọ̀ kankan nípa ikú yẹn, ṣé ń gbọ́ mi? Tí Dàróṣà ò bá mọ̀ kankan nípa ikú Mohbad, ṣé nǹkan tí mo sọ yẹn? Ìyá Mohbad, kí ló mú Dàróṣà tó sọ fún onípósí pé àwọn gbọ́dọ̀ sin Mohbad lálẹ́ yìí, tí olórí burúkú ẹ̀yà Mohbad tó wá ń sọ pé ó sọ fún bàbá kó má sin ọmọ yẹn, pọ́mọ yẹn ò tí ì kú? Olórí burúkú ni ẹ́, ìyá Mohbad. Ìwọ ló ń sọ̀rọ̀, ìwọ ló tún kọ̀tà rẹ̀ lẹ́sẹ̀ nínú ọ̀rọ̀ tó ń sọ láti máa yòó tọ́ síta. Dàróṣà, Àdúrà àti Wùnmí, wọ́n mọ nǹkan tó pa Mohbad. Adẹ̀bẹ̀ ẹ̀yin coroner inquest, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká gbọ́ pé on the 20 to change o. Ẹ má jẹ́ ká gbọ́ o. Tẹ́ bá tún change 20 yẹn, we are gonna take law into our hands. Tọ́ bá ti change 20 yẹn, I'm telling Prime Boy and Spending now, look for any trustable blogger or you go to Berekete, go and say your truth. Don't wait for any nonsense, nonsense coroner inquest again. If they dare change it on Wednesday, don't bá change the date yẹn. Prime Boy àti Spending, my advice yín, tó bá change date yẹn ní 20 tó tún sún, kẹmọ̀ pé wọn ò fẹ́ gbóòótọ́ nìyẹn. So instead of you keeping quiet, ẹ máa jẹ́ kó lọ pa yín. Mo dẹ̀ sọ fún Spending àti Prime Boy lẹ́nìí, the earlier you say your truth, the better. As a matter of fact, tẹ́ bá bọ́ síta sòótọ́ yín, ṣe mọ̀ pé gbogbo òótọ́ tẹ́ bá sọ yẹn gan, ẹ lè fi jẹ́ àdúró, because we have all evidences ipa yìí gangan ni witness, wọ́n dẹ̀ fẹ́ pa yín. Say your truth, àjẹbá support yín bẹ́ẹ̀ ṣe máa kúrò lù yẹn. I'm telling you this for free now, and I'm imploring Lagos State Government, Sanwó-Olú tó rí ẹ dàbí orí ìgbà kọ́, I'm imploring you now, tell your coroner nonsense, Wednesday ò gbọ́dọ̀ yẹ. Tí Wednesday bá yẹ, we take law into our hands because we have waited enough for you to be arresting witness and suspects are walking freely on the streets of Lagos. Enough of your fuckeries. Enough. Spending àti Prime Boy, mo ń sọ fún yín sìn, tẹ́ bá dákẹ́, wọ́n pa yín pẹ̀lú òótọ́ yín. Tó bá ti yẹ on the 20 yẹn, Prime Boy àti Spending, mi ní kẹ́ lọ bá àwọn blogger wèrè tó jẹ́ pọ́n máa ọ́ọ̀dì confession yín o. Tẹ́ bá gbé wá fún wèmí, màá bá yín dà sórí igbá ni. Then immediately we put you in a safer place and we prepare how you are going to leave that country. I'm telling you now in the public. I am telling you. Èmi nìkan kọ́ mò ń sọ, àwọn tó rán mi ni mo wá jíṣẹ́ wọn fún yín sìn. Darosha àti Spending. Tẹ́ bá dákẹ́ tó tún yẹ ọjọ́ yẹn, wọ́n fẹ́ pa yín ni. Wọ́n dẹ̀ máa pa gbogbo òótọ́ tẹ́ mọ̀mọ́ yín nínú ni. So after Wednesday, tí nǹkan kò bá ti ṣẹlẹ̀, say your truth. Go to Berekete. Go to anybody. Even you can come to me. Màá bá yín dá sí gbogbo orí gbá. And immediately, we put you in a safer place and we prepare how you are going to leave that country. I am saying that for free. Ṣé ti gbọ́ mi? Because ìjọ Wednesday, wọ́n ti mọ̀ pé òótọ́ òótọ́ gidi máa jáde. And they will try to change that date again. Prime Boy and Spending, bẹ́ẹ̀ ni, sorry, not Darosha. Darosha olórí burúkú, ibi tó máa kú sí nìyẹn. Igi oníṣẹ́ ló máa fi jó ikùn ẹgbẹ̀yìn. Wọ́n máa sọ ẹ́ pọ̀ mọ́ ìyá Mohbad, wọ́n máa jọ dáná sun yín ni.
Ẹ̀yin olórí burúkú, Dàróṣà onípìkín pósí. Dàróṣà, ṣọmọ pé gbogbo owó Mohbad, immortalization account, ṣọmọ pé wọ́n ló ràn àti Wùnmí? Ayé yín jọ máa bàjẹ́ ni. Tàbá ready fún yín, ayé yín jọ máa bàjẹ́ ni. To the last penny tẹ́ bá ná lẹ máa pọ̀. Èmi Olúwabùkọ́lá mo sọ bẹ́ẹ̀. To the last penny tẹ́ bá ná lẹ máa pọ̀. Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin tẹ́ fẹ́ jẹ́ ibi tẹ́ ẹ̀ ṣiṣẹ́ sí. Ìyá Mohbad, Ìyá Mohbad, wọ́n tẹ́tì mi olófo. Ìwọ fẹ́ gbalé, màá gbá àdírẹ́sì ilé ẹ̀ wá fún ẹ. Wọ́n máa dáná sun ẹ pa síbẹ̀ ni, because I need ẹ láti wá sọ nǹkan kan. Má wẹ̀ yẹn o, ìyá Mohbad, má wẹ̀ yẹn. Mo ti dẹ àwọn èèyàn síta, wọ́n máa bá mi reset brain ẹ̀. Ìgbà tí ìgbà mú wàá ṣe normal ṣe lórí òpè ni. Gbogbo èyí tó fi dẹ́ko nílàkàyè, o ti fi dóko babaláwo, o ti fi dẹ́ko neighbor, o ti fi ń ṣe 120 mi. Olóṣì ṣàkínṣe bí ọ̀rá. Olè, olè, olè. Ó gbowó senator sex toy, ó gbowó pastor tuntun fún nẹ́nẹ̀, ó wá bọ́tà, ó ń sunkún, ó sọ pé òòrówó lè san. Olórí burúkú, irọ́ ló pa náà. Ṣèbí kan tí Wùnmí fún sínú ẹ̀ ló wá fún síta. Olóṣì, orí díẹ̀díẹ̀, olóṣì ṣàṣàngele. Orí bó ṣe rí náà ni, ó dàbí ṣàṣàngele wèrè kótì. Olóṣì ìyá Mohbad, ó dàbí throwback Nollywood 2000 and 2000,